Wa jákèjádò àgbáláyé, níbikíbi tí oníkálukú wa ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti wà nírú àkókò yìí láti lè máa gbọ́ fọ́nrán yìí. Mo kí bàbá wa, bàbá gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Adébánjí Akíntóyè, mo kí yín bàbá, Kẹ́mi Ọláògùn lókè èèpẹ̀. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún yín lókè èèpẹ̀. Bákan náà, mo kí bàbá wa olórí ogun ni, bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, mo kí yín o. A mọ̀ kú ìpalẹ̀mọ́ ọdún àjíǹde ti Jésù Kristi yìí. Á bá wa láyé, á sì bá wa láàyè, nínú àlàáfíà, nínú ìdùnnú náà la ó ti ṣe o. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pátápátá jákèjádò àgbáláyé pé a kú ìpalẹ̀mọ́. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílẹ̀ kóòtù òjíire, gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, gbogbo wa pátá náà la kí. Ẹ má jẹ́ ká gbàgbé gẹ́gẹ́ bí ìṣe wa lórí àwọn ìkànnì wa, YouTube ni, Instagram ni, TikTok ni, orí péjì wa tá à ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká máa bá wa follow rẹ̀, kí a sì máa like, ká máa send, ká sì máa share prógrámù tí a bá ti ń gbé wá síbẹ̀. Eléyìí òun ló jẹ́ ìdùnnú tiwa bí àwa náà ṣe ń dùn ẹ̀yin náà nínú tí a jẹ́ kí etí yín kó di sí ohun tó ń lọ lágbàáyé. Ìrànlọ́wọ́ kan pàtàkì tẹ́ lè ṣe fún wa náà nìyẹn, láti lè mọ bá wa pín àwọn ètò yìí àti láti lè darapọ̀ mọ́ àwọn ìkànnì wa ní ọlọ́kan-ò-jọ̀kan. Mo gbà á ládùúrà pé níbi tí a ti ń mú owó tá a fi ń ṣe dátà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, àpò wa kò ní kọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. A ní pòǹgbẹ ohun tó dára, òǹgbẹ ohun tó dára ò ní pè wá. Ẹ wò ó, a ò ní gbára wa lákòókò lórí ètò, a kàn ní ká sáré síra wa létí gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa ti mọ̀ tó ń lọ káàkiri àgbáláyé, pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjíire. Mo kí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan sí i pé a sì kú ara fẹ́ra kù àwọn èèyàn wa tó jáde láyé ní Jọ́ọ̀sì ní Plateau. A kí yín o, ọjọ́ á jìnnà síra. Bákan náà, mo kí àwọn èèyàn wa tó wà ní Kwara State, mo kí yín, ẹ kú ìfaradà. Mo gbà á ládùúrà pé Elédùmarè yóò gbé wa borí láṣẹ Èdùmàrè, a ò ní ṣe lásán. Tí ẹ bá wo ojú amóhùnmáwòrán yìí, ẹ rí pa sọ síbẹ̀ pé a kú ìpalẹ̀mọ́ ọdún àjíǹde Jésù Kristi. Ìmọ̀ràn tún wáyé fún àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Kí ni kókó ìmọ̀ràn tí ó wáyé lónìí nírú àkókò yìí sí wa? Òun ni pé ẹ jẹ́ kí gbogbo wa kí a sì wà ní ìfojúlalákànfí sọ́rí o, pàápàá jùlọ ètò ààbò ó ṣe pàtàkì fún wa lọ́jọ́ Good Friday àti ọjọ́ àjíǹde Jésù Kristi, èyí tí ń ṣe ọjọ́ Monday tá à ń lọ ń pàdé Jésù ní Gálílì. A rọ gbogbo àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì jákèjádò àgbáńlá ayé pé ètò ààbò ó pọn dandan fún wa, ó sì jẹ́ kí ó ṣe kókó fún wa. Pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa ní Kwara State, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Nílẹ̀ Kwara, a rí bẹ́ẹ̀ ṣe tú jáde, bẹ́ẹ̀ ṣe tú yáyá, bẹ́ẹ̀ ṣe tú yàyà nígbà ọdún Ìmọ̀pẹ èyí tó wáyé lọ́jọ́ ìjẹta yìí. Ah! Èè! Ìjẹ́ ẹ ti múra sílẹ̀ de ọjọ́ àjíǹde tí ń ṣọjọ́ Monday Ọjọ́ Monday yìí ó ṣe pàtàkì fún wa. Bákan náà, ọjọ́ Good Friday tí ń ṣọjọ́ Jímọ̀, òun náà ṣe pàtàkì. Kò sí ọjọ́ kan tí ò ṣe pàtàkì fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire. Ṣùgbọ́n ìjẹ́ a ti múra sílẹ̀? Mo kí bàbá wa Olúwálé Ọlá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. A ò ní lè máa kí gbogbo wa lọ́kọ̀ọ̀kan. Mo fi kíkí bàbá yìí, mo fi kí gbogbo ẹ̀yin wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Mo fẹ́ kẹ́ ẹ bá wa pín ètò yìí dé gbogbo ibi tó yẹ kó dé, nítorí pé ètò ààbò ó ṣe pàtàkì fún wa. Mo kí wa ní Ogun State náà o. Mo kí yín púpọ̀, gbogbo ẹ̀yin ọmọ Ogun State, mo kí yín. Mo kí yín pé ẹ sì kú àkóyọ, àkóyọ ni ká kí yín. Pàápàá jùlọ gómìnà Ogun State, mo kí yín o. Mo kí ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ kóòtù òjíire tẹ́ wà lógùn State tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá kó bàjẹ́, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Tó bí mo wá ṣe ń sọ lọ nípa kú ìpalẹ̀mọ́ ọdún àjíǹde Jésù Kristi, èyí táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ó sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a sì ń palẹ̀ rẹ̀ mọ́. Nínú ìpalẹ̀mọ́ wa, òun là á fi ń sọ fún wa pé ètò ààbò ó ṣe pàtàkì fún wa. Ẹ jẹ́ wo ọjọ́ ìmọ̀ ọ̀pẹ tí sọjọ́ Sunday. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì ní Plateau. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìjẹ́ wọ́n lérò pé irú nǹkan báyìí lè wáyé? Kò sẹ́ni tó lérò rẹ̀. Ìdí nìyí tá sọ pé gbogbo ìgbàkúìgbà tí a bá ti fẹ́ mọ ṣe àkójọpọ̀ àwọn ènìyàn, ká jẹ́ kí ètò ààbò kó ṣe kíni, kó yọrantí dáadáa. Tó ẹ jẹ́ wá fò sọ́dọ̀ àwọn kábíyèsí wa nílẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, àkókò rèé, a ti ń pariwo ọjọ́ tipẹ́ lórí kíni, lórí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn eléètò ààbò tó jẹ́ àwọn ọdẹ ìbílẹ̀ nílùú oníkálukú wa àbí lágbègbè wa àbí níletò wa, láti lè jẹ́ kí àwọn ọdẹ yìí kí wọ́n wà lẹ́nu ìloro láti wọlé, láti wọ ìlú. Nígbà tí irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí bá ń wáyé, a ó rí i pé irú àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọ̀nyí, àwọn Fúlàní agbénipa yìí, yóò ṣòro fún wọn láti wọ̀lú. Yóò ṣòro fún wọn láti wọ̀lú. Ṣùgbọ́n ìjẹ́ àmójútó àgbègbè wa bí? Ìjẹ́ àmójútó ìlú wa? Àìmójútó ìlú wa tó jẹ́ pé election 2027 iná ni gbogbo wa ń lé. Àwọn aráabí, àwọn ọba yín lé election 2027 o, kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú election bí kò ṣe pé ilẹ̀ yín tí wọ́n fẹ́ gbà òun ló jẹ wọ́n lógún. Bó o wá ní ẹ̀ ṣe nífilẹ̀ yín fún àwọn Fúlàní. Ìdí nìyí tá a fi ń jáde lórí ìkànnì Koiki Media, bringing the work closer to your doorstep, láti gbà wá nímọ̀ràn pé àníṣe ẹ̀yin ọba wa, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀, àwọn agbófinró, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC tó ń bẹ nílà, tó ń bẹ lákàtà yín. Ẹ dà wọ́n sẹ́nu wọlé àbáwọlé ìlú. Gbogbo àwọn ìlú kéréje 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 tẹ́ mọ̀ pé ibẹ̀ làbáwọlé láti wọ ìlú. Láyé àtijọ́, bíbí bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Kí ló wá dé láyé ìsìn tẹ́ ẹ wá yídi ọ̀rẹ́ padà?
Tẹ̀ jẹ́ ó rí bẹ́ẹ̀ mọ́. Àwa làwọn Fúlàní ń wọlé, wọ́n ń pani. Ó fi hàn pé, ẹ má bínú gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àgbààgbà, ó fi hàn pé kò sí àwọn àgbà tó tó àgbà nínú ìlú mọ́ nù. Níwọ̀n ọ̀gbà tí àwọn àgbà bá ń bẹ nínú ìlú, tó sì jẹ́ àwọn àgbà tòótọ́, tó jẹ́ àwọn àgbà tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó jẹ́ àwọn àgbà tó nífẹ̀ẹ́ ilẹ̀ wọn, àá rí i pé àwọn Fúlàní yóò ṣòro fún wọn láti ṣe kíni, láti wọ ìlú, torí pé ìgbésẹ̀ lẹ́yìn ìgbésẹ̀, ìgbésẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ yóò tún mọ ṣe kíni, yóò tún mọ gbé wá ní yóò mọ wáyé lóríṣìíríṣìí. Ẹ ṣeun bàbá wa Ọláwálé. Bẹ́ẹ̀ ni, ìfọwọ́sowọ́pọ̀ náà la fẹ́, òun náà la fi ń ké gbàjarè sí àwọn kábíyèsí wa pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀, àwọn OPC ní, Àgbẹ̀kọ̀yà ní, gbogbo àwọn tó jẹ́ àwọn agbófinró tá a mọ̀ pé wọ́n lè kojú àwọn atiláwí yìí. A rí i pé tó bá ṣe pé bí mo ṣe sọ síwájú wípé ìrìn àjò yìí, ìgbésẹ̀ yìí bá ń wáyé, a rí i pé àwọn kí a sọ yìí láti inú igbó tí wọ́n wà tí wọ́n fẹ́ wọ̀lú wá, ibẹ̀ náà ni wọ́n ti ṣe kíni, wọ́n ti dáná sunra wọn. Ẹnìkan ò tiẹ̀ nímọ̀ ohun tó ń lọ, àyàfi táwọn náà bá délé, tí wọ́n délé wíru, tí wọ́n dé lóròyìn náà ló kù. Ṣùgbọ́n láì délé lóròyìn, a rí i pé a ò lè mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó, torí gbogbo inú igbó wa náà ni wọ́n ti fi ṣe bùgbé. Ẹ̀yin kábíyèsí yìí, ẹ̀yin baálẹ̀ tẹ́ ẹ wà ní ìletò kọ̀ọ̀kan, ẹ̀yin náà lẹ sì tulẹ̀ fún wọn. Nítorí kíni? Nítorí owó. Ẹ wá wo ohun tẹ́ ẹ wá fọwọ́ ara yín fà wọlé. Ìjẹ́ ó mọ lórí àwọn èèyàn tẹ́ ẹ jọba lé lórí mọ́? Kò mọ lórí wọn mọ́. Mẹ́bẹ́yìn kábíyèsí náà wọ́n tún ti ń palẹ̀ yín mọ́ yìí, èyí wọn ò palẹ̀ rẹ̀ mọ́. Ọgbọ̀nrún alákejì lọ látọwọ́ Fúlàní báńdíìtì. Ẹ̀yin tó kù, à ń rọ̀ yín, a sì ń bẹ̀ yín, ẹ má jẹ́ á kọtí ikún sí àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa ń sọ fún wa àbí tí àwọn ọ̀jọ̀gbọ́n ń sọ lórí pé àwọn Fúlàní wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ẹ má jẹ́ á fojú kékeré wò ó. Ojú kékeré tá a fi wò ó níjọ́ kìíní àná, òun ló sún wa débi tó sún wa dé lónìí, torí pé a fojú kékeré wò ó nígbà tí olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho ṣá jáde tó fi lọ sí ìlú Ìgàngán. Lẹ́yìn ìlú Ìgàngán yìí, iná ni ìgbésẹ̀ wáyé láti lọ gbẹ̀mí ẹ̀ nínú ilé rẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run sọ pé kò sí ààyè rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a fògo fún Ọlọ́run lókè ọ̀run. Etí ikún tẹ́ ẹ kọ sí ńgbà náà lọ́hùn-ún, tẹ́ ẹ ní kò sí ohun tó jọ ọ́, owó yìí náà ń ti yín. Ẹ wá rí etí ikún yìí, òun ló wá di ohun tó di yìí o. Àbẹ́ rí i pé òun ló di ohun tó dì yìí. Ẹ jẹ́ wo Kwara State lónìí, ìjó fararọ mọ́. Mo wo fọ́nrán kan tí wọ́n sẹ̀ǹdì sí mi, ọmọbìnrin kan ó sì ń sunkún. Ó wá ń pe gómìnà, ó pe president orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó ń sọ pé Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé ìpínlẹ̀ Kwara kò sí nílẹ̀ Yorùbá mọ́ ni, àbí kò sí lára Nàìjíríà mọ́? Ṣé ìpínlẹ̀ Kwara ò sí lára Nàìjíríà mọ́ ni? Pàápàá jùlọ, ó tún wá dákọ̀ Òrò Àgọ́, ìlú kan, mo rò pé ìlú kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Kwara ń bẹ̀ lọ́nà Òmù Àrán, ní pé ṣé ò sí lára Nàìjíríà mọ́ ni? Torí pé kí ni àwọn Fúlàní yìí wọ́n ń wọlé, wọ́n sì ń pa wọ́n, wọ́n sì ń mú wọn jáde, wọ́n sì ń yìnbọn fún wọn.
Arábìnrin yìí, ẹkún pa bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin ọba wa, ẹ sì wà nínú ìlú. Ẹranko sì ń wọlé, wọ́n sì ń pa yín lọ́mọ, wọ́n ń pa yín ní dúkìá, wọ́n ń ba dúkìá yín jẹ́, tẹ́ ẹ̀ jọba lé lórí, tẹ́ ẹ̀ jẹ baálẹ̀ lé lórí. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá. Àti a sì yí sí báyìí. Ìdí nìyí tá a tún fi ń pè wá ṣàkíyèsí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, torí pé ẹ mọ̀jà parọ́ tanra wa jẹ. Hey! A ò mọbi tí ó kàn, àbúrò ò ní kàn wá o. Lágbára Elédùmarè, a ò mọ ohun tí ó tún ṣẹlẹ̀ níjọ́ Good Friday, dáadáa ni kò mọ̀ ṣẹlẹ̀ sí wa. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Ajé tí ń sọjọ́ Monday, ọjọ́ àjíǹde tí gbogbo wa lọ ń pàdé Jésù ní Gálílì tí oníkàlùkù wa ń lọ, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? Ìdí nìyí tá a fi ń sọ fún wa pé ètò ààbò ó ṣe pàtàkì fún wa. Àwa tá a bá mọ̀ pé níletò wa agbára ò sí, ìbá dáa kẹ́ ẹ jẹ́ ká jókòó nínú ilé wa, ká sì sí kíni, ká gbàdúrà sí Ọlọ́run, ká bí Ọlọ́run nínú ilé wa, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ilé wa. Eléyìí yóò tún ràn wá lọ́wọ́. Lóòótọ́ wọ́n ń wọlé káni mọ́, ṣùgbọ́n yóò yàtọ̀ níbi àkójọpọ̀ tí ò sí ètò ààbò tó múnádóko, tí ò sí ètò ààbò tó gbámúṣémúṣé. Ìdí nìyí tí a fi ń jáde láti iléeṣẹ́ Koiki Media, bringing the work closer to your doorstep, pé ìmọ̀ràn fún gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí à ń palẹ̀ mọ́ ọdún àjíǹde Jésù Kristi. Ẹ jẹ́ n padà sí Òkè Ògùn. Mo kí yín lókè Ògùn. Mo kí gbogbo ẹ̀yin kábíyèsí Òkè Ògùn. Bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin lóyè lóyè lókè Ògùn. Mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ tẹ́ wà níletò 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 síletò lókè Ògùn. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Elédùà, kò ní sú yín, kò sì ní rẹ̀ yín. Lágbára Elédùà, kò ní sú yín o, kò sì ní rẹ̀ yín. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò tẹ́ ẹ wà lókè Ògùn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ̀ Òkè Ògùn tẹ́ ẹ jẹ́ kí ogun Fúlàní tẹ́ ẹ jẹ́ kó kó Òkè Ògùn lọ, tẹ́ ẹ jẹ́ kí ogun báńdíìtì kó ya wọ Òkè Ògùn. Ìdí nìyí tí a tún fi ń fi Òkè Ògùn ṣe àríkọ́ṣe fún àwọn èèyàn, fáwọn ìlú mìíràn. Ṣùgbọ́n a ò ní mẹ́nu bà á lọ títì, bó ṣe pé ká sọ ọ́ díẹ̀ níwọ̀n bàbá yìí. Ẹ̀yin náà lẹ ní ààbọ̀ ọ̀rọ̀ náà là á sọ fọ́mọlúàbí, ẹni bó bá dénú ẹ̀ á dodindi. Òkè Ògùn, mo kí yín o pẹ̀lú ìgbésẹ̀ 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 tó yanrantí, ìgbésẹ̀ tó níláárí tí ẹ̀ ń gbé lórí pé báwo ni báńdíìtì Fúlàní wọn ò ṣe ní jẹ Òkè Ògùn run. Mo kí yín púpọ̀. Bákan náà, mo tún wá kí yín lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ mo fi kíkí yín, mo fi kí apá kan ní ìpínlẹ̀ Kwara, láwọn apá abi tó wọlé sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jáde mọ́ Òkè Ògùn níbí. Mo kí yín púpọ̀. Mo fi kíkí yín, mo fi kí àwọn náà pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo gbà á ládùúrà pé Ògún ọmọ dọ́wọ́ wa ni o.
Ògún ó sì mọ dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo akọ tó jẹ́ ọmọ akin, tó jẹ́ ọmọ Yorùbá lókè Ògùn, nílẹ̀ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo kí yín púpọ̀ pé mo tún ṣe ládùúrà fún yín pé Ògún ọmọ dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Mo tún wá fẹ́ kẹ́yìn náà tún múra sí i. Àti gbọ́ pé àwọn àtìláàwí yìí, àwọn kọ̀lọ̀rọ̀ sí àwọn aláìgbọ́ràn wípé àwọn tún fẹ́ ya wọ Òkè Ògùn. Wọ́n tún dákọ̀ àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n sọ pé àwọn fẹ́ ya wọ̀, ṣùgbọ́n Òkè Ògùn, mo gbé fún yín, mo gbé fún yín, mo gbé fún yín dáadáa ni mo gbé fún yín, torí pé ẹ jẹ́ kí wọ́n ríṣẹ́ wọn ṣe. Àwọn alálẹ̀, àwọn onílẹ̀ lókè Ògùn, wọn ò gbà kí wọ́n ríṣẹ́ wọn ṣe lókè Ògùn. Mo sì nígbàgbọ́ pé tí ayé ọmọ fi já ayé, wọn ò ní ríṣẹ́ náà ṣe. Ìdí nìyí tí mo fi ń kí yín lórí ètò yìí nírú àkókò yìí. Ẹ sì túbọ̀ tẹ̀síwájú sí i. A ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó ti yí ọlọ́gbọ́n, ó ti yí olóye, ó ti yí àwọn àgbà tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ètò lórí ìkànnì Koiki Media Bringing the World Closer to Your Doorstep ní àṣálẹ́ yìí, àkín ọ̀rọ̀ ni. Ó sì nítumọ̀ sáwọn tó nítumọ̀ sí. Mo fẹ́ kẹ́ ẹ bá wa pín ètò yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n sáré dé abúlé kan tá a pè ní Gbàábé. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé a sọ pé Gbàábé yìí ìpínlẹ̀ Kwara ni, ṣùgbọ́n ó wọnú Ọ̀yọ́ State dáadáa. Tí wọ́n kọ̀wé sí wọn pé àwọn ń bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tó Elédùà ó jẹ́rìí agbára rẹ̀, Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀, a ò ní wí jù bẹ́ẹ̀ lọ. Àwa fi kí gbogbo àfi Ọlọ́run, àfi kí gbogbo akin tí wọ́n sì gbọ́ tí wọ́n tún ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí pé bóò ni àwọn Fúlàní ò ṣe ní jẹ àwọn ìletò yìí run. Ìdí nìyí tá a fi sọ fún wa pé ẹ jẹ́ ká ṣètò lórí ètò ààbò, kí àwọn ọba wa kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ wọ̀nyí láti lè jẹ́ pé wọ́n wọnú igbó lọ tí wọ́n ti wà lẹ́nu àbáwọlé ìlú, tí wọ́n ti wà nínú igbó, kí wọ́n lọ ká wọn mọ́. Nígbà wọ́n bá ká wọn mọ́, ìfọ̀kànbalẹ̀ yóò wà nínú ìlú. Àwa ìletò tó kù, ẹ jẹ́ káwa náà gbèrú àwọn ìgbésẹ̀ wọ̀nyí, yóò lè rọ̀ wá lọ́rùn. Àbí sódìgbà tí gbogbo ẹ̀ bá dàrú tó di pé ọlọ́mọ ò mọmọ mọ́, oníyàá ò mọ̀yá mọ́, oníbàbà ò mọ bàbá. Ah! Ọmọ Yorùbá o, ohun tó yẹ ká rán, àwa rán, ọ̀tọ̀ ni ohun tá à ń rán. Ìjà lọ́balọ́ba ló kù tá à ń rán, ìjà ilẹ̀ ló kù tá à ń jà sí láàrin ara wa. Àwọn tó kẹ̀ fẹ́ gba odidi ilẹ̀, tí wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ pátápátá lọ́wọ́ wa, àwa rí wọn bájà. Àwa tá a ní àkábá, tá a ní gbẹ̀tugbẹ̀tu, tá a ní gbogbo ẹ̀sọ̀lúdẹ̀rọ̀ àbí gbónẹ́dẹ̀rọ̀ tá a ní lọ́wọ́, ààrẹ lèyí lò fún àwọn Fúlàní, àfi àwọn ọmọ ìyá wa làwa bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn. Àwọn tá a fi ń jà, tá a kó pamọ́ sínú ilé, tá a fi ń jà ìjà ẹ̀sìn yìí, wáyé kí ló dé tá a fi kó o jáde ká lọ́ọ́ fi kojú àwọn báńdíìtì? Àbí sáwọn báńdíìtì jọmọ ìyá yín ni? Ẹ mọ̀ pé àwọn báńdíìtì, àwọn Fúlàní yìí, wọ́n ń tàn yín ni.
Ẹ̀yin tẹ́ ẹ gbé ẹ̀sìn lórí, kì bá ṣe pé Kìrìsìtẹ́nì, ìbá ṣe Mùsùlùmí, ẹ̀yin tẹ́ ẹ gbé ẹ̀sìn lórí, àwọn tá a wí yìí wọ́n ń tàn yín ni. Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣé púpọ̀. Bàbá mi Ọláwálé, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ìjà àgbà lójoojúmọ́ sóhun lọ́kàn nínú ìrìn àjò wa. Ẹ jẹ́ wò àwọn ọmọ tí wọ́n kó ní ṣọ́ọ̀ṣì, àwọn ògo ọ̀la, àwọn ògo ọ̀la wa, wọ́n sì ń palẹ̀ wọn mọ́, a sì fọwọ́ lẹ́rán. Ẹ̀yin kábíyèsí wa, lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ parapọ̀, ẹ jókòó, ẹ ṣèpàdé àpérò. Ọwọ́ wo la fẹ́ fi jẹ́? Kò sí ọwọ́ tá a fẹ́ fi jẹ́ ju pé kẹ́yìn gómìnà wa kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò, kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò nílẹ̀ kóòtù òjíire nípínlẹ̀ kọ̀ọ̀kan, kí oníkálukú kí wọ́n wá fọ́n jáde sí pápá. Eléyìí òun ló lè mú wa kó yọ o. Bá a bá gbẹ́rù gbèsè yìí, yóò léwu púpọ̀, ewu púpọ̀ wà ńbẹ̀. Bá a bá tètè gbẹ́rù gbèsè yìí láti gbé ìgbésẹ̀ wípé kí gbogbo àwọn elétò ààbò kí wọ́n ṣe kí ni, kí wọ́n fọ́n jáde sí pápá, kẹ́ ẹ ró wọn lágbára, òun ló lè mú kí ajagun àjàyè, òun ló lè mú kí ajagun àṣẹjàṣẹ́gun. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tó ń bọ̀ yìí yóò le púpọ̀. Yóò le púpọ̀. Kí Elédùà kó ṣàánú wa. Àwa tá a bá màdúà gbà, ẹ jẹ́ á mọ̀ gbàdúà. Àwa tá à ń wọlé àdúà, tá à ń wọlé àlùà, àwa tá à ń wọlé ìpamọ́, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, bá a bá fẹ́ ṣe àjọ̀dún kan, àmọ́ ń gbọ́ pé wọ́n wà nílé ìpamọ́ fún odidi 30 ọjọ́, wọ́n ń gbààwẹ̀ 40, wọ́n ń gbààwẹ̀ 15, wọ́n ń gbààwẹ̀ 21 days, tí wọ́n pé wọn ò sì ní jáde, wọn ò ní fojú kan òrùn. Ẹ dákun, bẹ́ẹ̀ bá wà nírú àkókò yìí, inú àkókò yìí gangan náà nírú àwọn àdúrà yìí yẹ kó mọ̀ jáde lóòrèkóòrè látọ̀dọ̀ yín. Ó ṣe pàtàkì púpọ̀. Kìí ṣe pé fún ààwẹ̀ tí ẹ gbà tàbí fún àdúrà tẹ́ gbà tẹ́ kẹ̀ fi gba owó lọ́wọ́ ẹlòmíì tẹ́yìn ò fi tọ́jú ara yín. Ìyẹn kọ́ iná kọ́kàn lákòókò tá a wà yìí, bí kò ṣe pé kẹ́ wọlé àdúrà pé Elédùà gbà wá lọ́wọ́ àwọn ẹranko èṣù wọ̀nyí, mọ́ fi àwọn ènìyàn yìí, mọ́ fi nà wá ní pàṣán mọ́, mọ́ fi wọ́n ṣe pàṣán fún wa mọ́. Ó ti tó gẹ́ Elédùmarè. Bá a bá tiẹ̀ ṣẹ̀, dáríjì wá, wo tẹ̀ṣẹ̀ wa, dáríjì, wo tọ́lá àánú kan, wo dídá tó dá wa sílé ayé. Àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì fún gbogbo wa púpọ̀. Bó ṣe yẹ lọ́dọ̀ àwa Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ àwa Mùsùlùmí náà tá a jẹ́ lẹ́sìn Mùsùlùmí. Mùsùlùmí òdodo ni mò ń sọ ń pa wọn o. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì òdodo ni mò ń sọ ń pa ẹ̀. Kì í ṣe àwọn tí wọ́n ń gbẹ́sìn lórí tí wọ́n ń jà sẹ́sìn o. Torí àwọn tí wọ́n ń jà sẹ́sìn, wọn ò lè gbàdúrà kan láti bí síbẹ̀ wọn. Bẹ́ẹ̀ wọn ò sẹ́gun àwọn tí wọ́n tẹ̀ ń jà sẹ́sìn, wọ́n lè gba àwẹ̀ káwẹ̀ gbà. Ọlọ́run ò ní gbà àwẹ̀ náà, torí pé Ọlọ́run ò rán wọn níjà ẹ̀sìn. Ọlọ́run ò pé kẹ́nìkan jà fóun. Ọlọ́run ò sọ pé kẹ́nìkan ṣe kí ni kó jà fún òun. Ìdí nìyí tá a fi ń sọ fún wa lásàálẹ̀ yìí pé ètò ààbò ó ṣe pàtàkì. A ò ní gbára wa lákòókò. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ wa bí a ṣe ń gbọ́ àwọn ètò wọ̀nyí. Lágbára Elédùmarè, Ọlọ́run yóò mọ̀ mú wa tẹ̀síwájú. Àánú Ọlọ́run kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀. Ẹ ṣé bàbá mi Wọlé Ọlá, Ọláwálé Ọlá, mo kí yín, ẹ ṣé púpọ̀.
Mo fi kíkí yín, mo fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo fi kí gbogbo ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ tẹ́ ẹ darapọ̀ mọ́ ètò yìí nírú àkókò yìí, àtẹ̀yin tẹ́ tún mọ̀ wò ó lẹ́yìn tá a bá parí ètò yìí. Mo kí yín púpọ̀ pé ẹ ṣé gan. Ọdún ayọ̀ náà la ó ṣe o. Ìbànújẹ́ kéré jù kò ní kẹ́gùn sẹ́nì kọ̀ọ̀kan wa. Ogun agbénigbé, agbénipa kò ní yálé tọ̀ wá. Bẹ́ẹ̀ ni láṣẹ Èdùmàrè. Koiki Media, bringing work closer to your doorstep. Ó ń dágbére fún yín pé ó tún dìgbà díẹ̀.